Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari, ìyẹn Fẹ́mi Adésínà, ti ń padà ń jẹ́ kó di mímọ̀ ìdílé tí ààrẹ Muhammadu Buhari ò padà yọ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Ayọ̀ Fáyọ̀ṣe, kúrò nípò. Àwọn ẹgbẹ́ kan ti ń bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn ní ilé ìgbìmọ̀ aṣòfin ní àná lẹ́yìn ìgbà tí aṣòfin kan ṣàdédé nàka àlébù sí gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí lórí ẹ̀sùn ìkówójẹ kan. Ẹni tí ń ṣe adarí fún àjọ INEC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń pè ètò ìdìbò ọdún 2023 ló ṣeéṣe kíkiní ọ̀hún kó padà ní wàhálà nínú. Àjọ EFCC ti padà náwó gan àwọn àbúrò tóun ti ẹbí gómìnà ìpínlẹ̀ Kogi, ìyẹn Yahaya Bello, lórí owó kan lè tó ṣe kúmọkùmọ kó sápò. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ti pa ẹnìkan báyìí léyìí tó ń gbowó ní ìdí kankan ní ìpínlẹ̀ kan báyìí, bẹ́ẹ̀ tí wọ́n tún padà sun òkú rẹ̀ léyìí tó padà jóná ráúráú. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ Serie A lórílẹ̀‐èdè Italy ti ń padà nàka báyìí sí agbábọ́ọ̀lù Osimhen ẹbí agbábọ́ọ̀lù léyìí tó pegedé jùlọ nínú ikọ̀ náà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ mú wa gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Adésínà, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba ààrẹ Muhammadu Buhari ni ó kọ̀ láti yọ ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn Ayọ̀délé Fáyọ̀ṣe, lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì ní ìgbà kan rí o. Adésínà náà ló sọ̀rọ̀ náà léde wípé ó pọn dandan báyìí káwọn èèyàn ń lò láti mọ̀ wípé ààrẹ Muhammadu Buhari ni òun ṣe oníwàhálà èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó sọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tí ààrẹ náà tí ó pé 80 ọdún níyì. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ náà ló ń jẹ́ kó di mọ̀ wípé lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari tó wọlé tán ní ààrẹ Muhammadu Buhari kọ̀ láti wo ìwà ìkà sẹ́ni tí a mọ̀ sí gómìnà tẹ́lẹ̀ rí náà ní ìpínlẹ̀ Èkìtì o. Ó pé kí ààrẹ Muhammadu Buhari tó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà ní gómìnà náà tẹ́lẹ̀ rí ti ṣe lọ gbé kinní kan tó ní ṣe pẹ̀lú ìpolówó lẹ́yìn tó ti ń jẹ́ kó di mímọ̀ fáwọn èèyàn pé kó má ṣe dìbò fún ààrẹ Muhammadu Buhari o. Ó ní pé lẹ́yìn rẹ̀yìn kété tí ààrẹ Muhammadu Buhari padà wọlé, ó ní agbára bẹ́ẹ̀ ó tún láṣẹ láti yọ ẹni tí ń ṣe gómìnà náà tẹ́lẹ̀ rí, àmọ́ kò ṣe bẹ́ẹ̀, níṣe ni ó tún padà fọwọ́ ọ̀tún fífà mọ́ra lẹ́yìn ìgbà tí wọ́n lọ ṣe ìpàdé kan lólùwà Àbújá o. Ẹni tí ń ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́ náà ló wá ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari ni kò ní wàhálà tó ń ti ìkùnsínú pẹ̀lẹ́ nìkankan. Ẹgbẹ́ kan lẹ́yìn tí a mọ̀ sí Civil Society Organization ló mà ti ṣàdédé bọ́ta báyìí lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbi tí wọ́n ti ń béèrè fún pé kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n tètè fọwọ́ òfin mú aṣòfin kan tá a mọ̀ sí Gudaji Kazaure látàrí bí ó ti ṣe nàka lébù sí gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣe owó kùmọ̀kùmọ̀ ní báǹkì náà o. Ẹ̀gbọ́n náà léyìí tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti ààrẹ pátápátá fún ẹgbẹ́ ọ̀hún léwájú fún, ìyẹn Etuk Bassey, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó yẹ kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá kó tètè fọwọ́ òfin mú ẹni tí ń ṣe Kazaure náà tí ń ṣe aṣòfin látàrí bí ó ti ṣe ń fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe adarí fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí pé ó kówó lé èyí tó tó bíi 99 tírílíọ̀nù náírà níye sápò láì sọ ìdí pàtàkì gan.
Àgbọ́ báyìí pé aṣòfin léyìí tí a mọ̀ sí Kazaure náà ni wọ́n pè ní onírọ́ léyìí tó sì ń ṣojú fún ìpínlẹ̀ Jigawa ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí o. Àgbọ́ wípé àwọn tó jẹ́ ẹgbẹ́ náà ló ṣàdédé kó ọ̀pọ̀lọpọ̀ pátákó níbi tí wọ́n ti ń béèrè wípé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè fọwọ́ òfin mú aṣòfin náà. Ìròyìn ṣàlàyé pé ẹgbẹ́ ọ̀hún ló tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn fọwọ́ sí ìgbésẹ̀ léyìí tí báǹkì àpapọ̀ gbé wípé kí àwọn ọmọ Nàìjíríà kọ́ ní gbèdéke sí owó léyìí tí wọ́n lè gbà lẹ́nu àwọn ẹ̀rọ máṣíìnì léyìí tó wà lóde lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n padà wá ń tẹ̀wájú pé irọ́ pátápátá gbu ó ní aṣòfin tí a mọ̀ sí Kazaure ń pa mọ́ ẹni tí ń ṣe adarí fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe adarí fún àjọ INEC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ètò ìdìbò ọdún 2023 ló wà nínú ìlà ìlò báyìí látàrí bí ìkọlù ti ṣe ń wáyé lójoojúmọ́ sí àwọn iléeṣẹ́ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé gbogbo àwọn ìkọlù léyìí tó ń wáyé ní gbangba ló ń pọ̀ lápọ̀jù. Ó sọ̀rọ̀ náà jáde ní àná lólùwà Àbújá ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lọ́dún 2023 o. Ó pé ètò ìdìbò lẹ́yìn tó ti ń wáyé tipẹ́tipẹ́ ní inú àwọn dùn ládùn sí, bẹ́ẹ̀ táwọn ọmọ Nàìjíríà ti ń gbóríyìn fún láti ẹjọ́ ìwá. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń ṣe ìkọlù lọ́nà àbádì sí ilé-iṣẹ́ náà o. Gbogbo àwọn ìkọlù yìí ló ti padà bà ọ̀pọ̀lọpọ̀ ohun ìní ti àjọ INEC náà jẹ́, lẹ́yìn tí yóò sì gbà wọ́n ní àkókò lẹ́yìn tó pọ̀ láti ṣe àtúnyípadà tí wọ́n ti ríra àwọn nǹkan míì sí ilé iṣẹ́ náà o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí àjọ INEC ń gbìyànjú láti wá àwọn bòmíì lẹ́yìn tí àwọn yóò lò fún ti àjọ INEC láwọn ìpínlẹ̀ lẹ́yìn tí wọ́n ti sún dànù. Ó tẹ̀wájú bákan náà wípé ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ lẹ́yìn tí wọ́n ti bàjẹ́ lọ́pọ̀ àwọn yóò bẹ̀rẹ̀ sí ní wọ́wọ́ báyìí láti rí pé àwọn ṣe àtúnṣe tí wọ́n ti ríra ìmíì padà rọ́pò rẹ̀ o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lẹ́yìn tí wọ́n ti wá padà gba káàdì alálòpẹ́ wọn ló pé wàhálà lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ìdààmú báwọn kan ti ṣe ń sọná sí ilé iṣẹ́ náà ló wà ní fún wọn láǹfààní bábá yìí láti tè gba káàdì náà o. Àmọ́ tó yẹ pé àwọn nílò lọ́pọ̀lọpọ̀ láti ṣe àwọn iṣẹ́ kan lórí kìíní ọ̀hún o. Àjọ EFCC ti padà ráwọ́ tó àwọn tí ó jẹ́ ẹbí gómìnà ìpínlẹ̀ Kogi, ìyẹn Aliyu Bello. Àgbọ́ báyìí wípé Aliyu Bello kan léyìí tí ó jẹ́ ẹbí fún gómìnà Yahaya Bello ní ọwọ́ ti padà bà báyìí pẹ̀lú ẹlòmíì tí a tún mọ̀ sí Dauda Suleiman, léyìí tẹ́ pé wọ́n ti padà fi wọ́n sọ́gbà ẹ̀wọ̀n báyìí látàrí ẹ̀sùn kíkó owó ìlú tí wọ́n ti kókó kíní ọ̀hún sápò àti ṣòwò náà kùmọ̀kùmọ̀ o. Adájọ́ léyìí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn James Kọ́láwọlé Ọmọ́tọ̀ṣọ́, ló padà ń gbé ẹjọ́ náà kalẹ̀ lólùwà Àbújá lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé níṣe ni wọ́n lọ yọ owó ìjọba léè tó tó bí bílíọ̀nù 10 láti inú àpò ìjọba ti ìpínlẹ̀ Kogi sápò tara wọn ti kan. A gbọ́ wípé àjọ EFCC léyìí tó padà wá fi ẹ̀sùn náà kan àwọn méjèèjì náà ni wọ́n padà wá fi kíní ọ̀hún hàn dé lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí o. A gbọ́ báyìí pé àwọn Bello náà ni wọ́n padà gbé ilé ẹjọ́ pẹ̀lú míì tá túmọ̀ sí Abdulsalami Udu léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ fún ìjọba ìpínlẹ̀ Kogi léyìí tó wà nídìí owó. A gbọ́ wípé Udu ọ̀hún ló ti padà mẹ́rẹ́ sí báyìí lẹ́yìn ìgbà tí ọwọ́ padà tẹ àwọn méjì yòókù léyìí tí ó jẹ́ ẹbí fún gómìnà ìpínlẹ̀ Kogi náà, ìyẹn Yahaya Bello. Òye ṣàlàyé pé owó léyìí tó tó bíi bílíọ̀nù 10 níye làwọn àtìláwí náà lọ́kọ́ láti àpò ìjọba sápò tiwọn o. A gbọ́ wípé àwọn àtìláwí náà lọ́kọ́wọ́ ọ̀hún lọ fún ẹnìkan léyìí tí ń yíwó padà tí a mọ̀ sí Rabiu Tafada sí owó léyìí tó jẹ́ ti owó òkè òkun. Ìròyìn ṣàlàyé pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ EFCC ló ti wá ń padà ń sọ̀rọ̀ báyìí wípé kínní ọ̀hún làwọn ṣe láti pé òfin ló tẹ̀lé. Ẹnìkan léyìí tó tún jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ìpínlẹ̀ Kogi ló ti wá ń padà wá nàka lébù báyìí sí ọ̀gá àgbà Abdulrasheed Bawa léyìí tó jẹ́ adarí fún àjọ EFCC látàrí pé ó ń ṣiṣẹ́ ṣe ní lágbègbè náà. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ti padà pa ẹnìkan báyìí léyìí tó ń gbowó ní ìdíkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Àgbọ́ báyìí wípé ẹnìkan tí a mọ̀ sí Waheed Abioye ló ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà táwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ṣàdédé ṣe ìkọlù sí tó sì sun òkú rẹ̀ jóná ráúráú ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Abioye náà La gbọ́ wípé ó ń gba owó lẹ́nu ìdíkọ̀ lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà, lẹ́yìn tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ kan ṣàdédé mú ẹ̀mí rẹ̀ lọ nínú ìṣẹ̀lẹ̀ náà o. Ìròyìn ṣàlàyé wípé arákùnrin náà lẹ́gbẹ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí a mọ̀ sí àti àyè ló ṣe ìkọlù yìí náà sí o. Wọ́n pé agbègbè kan ni wọ́n ti ṣàdédé mú tí wọ́n sì gbé lọ sínú igbó kan níbi tí wọ́n ti pàṣàdédé gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tí ó ti jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Yẹmisí Ọ̀pálọ́lá, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ní ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2022 ní déédéé aago 9 ó lọ sókè díẹ̀ làwọn ṣàdédé gbọ́ròyìn wípé àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ kan ti ṣàdédé ṣe ìkọlù sẹ́nìkan tí a mọ̀ sí Abíóyè Waheed, lẹ́yìn tó ti padà sọ òkú rẹ̀ síbì kan o. Wọ́n pé agbègbè tí a mọ̀ sí Àríkàlàmú ni wọ́n ti ṣe ìkọlù náà sí tó ì sọ òkú rẹ̀ síbẹ̀ o. Wọ́n pé Abíóyè Waheed lọ́pẹ́ ó padà jóná wúrúwúrú tẹ́nìkan ò sì dá mọ̀ mọ́ lẹ́yìn rẹ̀ yìí o. Wọ́n pé wọ́n tún padà gé ẹsẹ̀ rẹ̀ tí ọ̀tún lọ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ lágbègbè náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ní ikọ̀ orílẹ̀-èdè Italy, ìyẹn tí a mọ̀ sí Francesco Totti, tí ń padà ń jẹ́ kó mọ̀ báyìí pé agbábọ́ọ̀lù Victor Osimhen lẹ́yìn tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ ti Serie A, òun ni agbábọ́ọ̀lù lẹ́yìn tí ń gbá bọ́ọ̀lù jùlọ tó sì jẹ́ agbábọ́ọ̀lù tó wà lókè pátápátá nínú ikọ̀ náà o. Àgbọ́ báyìí pé Totti lẹ́yìn tó jẹ́ ọ̀kan nínú ikọ̀ ti ikọ̀ agbábọ́ọ̀lù ti Italy náà lẹ́yìn tó yẹ pé wọ́n padà gbọ́ rókè lọ́dún 2006 nínú ti FIFA ikọ̀ àgbáyé lẹ́yìn tí wọ́n gbá nígbà náà, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé agbábọ́ọ̀lù lẹ́yìn tó ń lè nàka sí jùlọ lẹ́yìn tí ń gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ tí a mọ̀ sí ikọ̀ ti Serie A, òun náà ni agbábọ́ọ̀lù tó orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen. Ìròyìn ṣàlàyé wípé agbábọ́ọ̀lù Osimhen ló ti kọ́kọ́ gbá bọ́ọ̀lù bíi 10 sáwọn ní ìgbà tó kọ́ ṣojú fún ikọ̀ náà, tó sì tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ bíi mẹ́ta kan fún ikọ̀ náà bákan náà. Àtúgbọ́ báyìí pé lẹ́yìn ìgbà tí agbábọ́ọ̀lù tún ṣe àfihàn nínú ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tó tún gbá fún ikọ̀ náà bákan náà, ló tún padà gbá bọ́ọ̀lù bíi 18 wọlé tóun ti ṣíṣe ìrànwọ́ bíi mẹ́fà o. Ìròyìn ṣàlàyé pé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Victor Osimhen náà ló padà nawọ́ rẹ̀ sókè báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lẹ́yìn tó gbá bọ́ọ̀lù jùlọ nínú ọdún 2021 sí 2022 lẹ́yìn tó kéré jùlọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtàmúwá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari ti padà sọ ìdí kan pàtó lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari fi kọ̀ láti yọ gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí kan, ìyẹn Ayọ̀délé Fáyọ̀ṣe, kúrò nípò. Àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí CSO máa bọ́ta báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn béèrè kí àwọn ọlọ́pàá tó ń tàwọn ẹ̀ṣọ́ aláàbò míì fọwọ́ òfin mú aṣòfin kan lẹ́yìn tí a mọ̀ sí Kazuare látàrí bó ti ṣe nàka àlébù sí gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí pé ó kówó àwọn owó kan mi o. Ọ̀gá àgbà fún àjọ INEC ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ètò ìdìbò ọdún 2023 ló wà nínú ewu báyìí o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù Osimhen ní agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Totti ti pa náwó rẹ̀ sókè báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lẹ́yìn tí ń gbá bọ́ọ̀lù jùlọ nínú ti ikọ̀ Serie A báyìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà mí o, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.